Jesus sweet names. Say sweet things to Jesus. It is a personal worship with God. You don't beg people to worship God. You don't cajole people to worship God. Worship is from inside of you to the Lord that created you. God, we appreciate you. Say sweet names to him. I am that I am. Ancient of days. The lily of the valley. The beginning and the ending. The one who is and is to come. Is the way maker. Is the storm calmer. Is the mighty deliverer. Is the one who saith that a thing will come to pass that nobody can stop him.
Thank you, Jesus.
Jesus will say thank you.
Thank you, Jesus.
Jehovah is your name. Jehovah is your name. Mighty Father, great in mercy, Jehovah is your name. Jehovah is your name. Jehovah is your name. Mighty, mighty, mighty warrior, great in battle. Jehovah is your name. Jehovah is your name, Lord. Ọba mi tó dádé mímọ́ kò sẹ́ni tó lè dàbí rẹ̀ Olúwa. Jehovah is your name, Lord. Jehovah is your name. You are the mighty warrior.
Mighty warrior,
Great in battle.
great in battle.
Jehovah. Yeah. Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi.
Ó tóbi bàbá.
Olúwa ó tóbi, ó kọjá ọgbọ́n orí mi, Ọlọ́run ó tóbi. Ẹlẹ́bùrú ìkẹ́ ó tóbi yé, gbogbo ayé ò gbà ọmọ òfin ayé òfin ọ̀run ṣe ibùgbé Olúwa. Olúwa ó tóbi, ó tóbi títí títí kò sẹ́ni tó lè rọ́pò rẹ̀. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, Olúwa o. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé, kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o.
Ẹ tóbi, Olúwa.
Lift your voice, Olúwa ẹ tóbi, Olúwa ẹ tóbi, ó tóbi o láàánú. Ọlọ́run májẹ̀mú ó ṣe. Ọba mi tí kì í yẹ̀, ẹni tó bá ṣe ìlérí kò ní yẹ̀. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé, tá lè fi ṣàkàwé rẹ̀ ó tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, Olúwa.
Ó tóbi, Olúwa.
Ó yá ní pé holy, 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 hallelujah. Holy, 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 hey, holy, holy, hallelujah. Holy, holy, wave those hands to Jesus.
Holy, holy,
Holy, holy, holy, holy, holy, holy, holy, holy, holy, holy, holy, holy, holy, holy, holy, holy, holy to your name. Onímájẹ̀mú tí kì í yẹ̀. Holy, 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 yeah.
Holy, holy, hallelujah.
Oh, we say Jesus' name so sweet, Emmanuel's name so sweet. Come on, say Jesus' name so sweet, Emmanuel's name
so sweet.
Jesus' name so sweet, Emmanuel's name so Sweet. Come on.
Jesus' name so sweet.
Hey. Hey.
Father's name so sweet.
Hallelujah. Hey. Ni wọ́n máa kọ hallelujah. Hallelujah sí wa.
Hallelujah. Sí
Ọlọ́run mi orin hallelujah.
orí hallelujah.
Hallelujah.
Ni wọ́n bá wọn tán.
Ó gbé hallelujah.
Hallelujah.
Lift your voice and worship him.
Ìwọ àkọ́.
Hallelujah. Sí ìwọ nìkan ṣoṣo.
Hallelujah. Sí ìwọ
Ọlọ́run mi orin hallelujah.
orí hallelujah.
Hey.
Ni wọ́n bá wọn tọdún kọ́.
Oh yeah, tell somebody what the Lord has done for me.
Yeah.
I cannot tell it all. What the Lord has done. Hey, I cannot tell it all. Come on, say what the Lord has done. No, I cannot tell it all. He saved me and was. Come on, say what the Lord has done. What the Lord.
What the Lord has done for me, I cannot tell it all.
I want to hear you declaring the testimony. I cannot tell it all.
What the Lord has done for me, I cannot tell it all.
What the Lord has done. Oh, I cannot tell it all.
What the Lord has done for me, I cannot tell it all.
What the Lord has done, I cannot tell it all.
He set me and washed me with blood.
Oh yeah, so will you shout so I can come on, shout louder, shout hallelujah.
We shout hallelujah. We shout hallelujah.
Yeah.
I can shout.
Wave those hands. Say I can shout, oh I can.
Praise the Lord. I can shout hallelujah. I can shout hallelujah.
Hallelujah, hallelujah.
I can shout.
Hey, I will call upon the Lord.
Praise the Lord. I will call upon the Lord.
I want to see you jumping. Make sure you are jumping or show that you are calling on the Lord. I will call upon the Lord,
I will call upon the Lord.
who is worthy to be praised.
Who is worthy to be
Who is worthy to be praised?
Who is worthy to
And so shall I be saved from my. Come on, someone say, the Lord blessed.
Lord reigneth. Blessed be the Lord.
Lord, let the rock of my salvation.
Let the Lord of my salvation be exalted.
The Lord reigneth.
The Lord reigneth.
Blessed.
Blessed be the Lord.
Hey,
Let the Lord of my salvation be exalted.
the Lord reigneth.
He reigneth.
Blessed be the Lord.
Blessed be the Lord.
From January to February to March to April, June, July, you are gone.
Yeah.
The Lord reigneth.
He reigneth.
Blessed be the Lord. Let the rock of my salvation be exalted.
Salvation.
Ó ṣe mí lànà Elédùmarè, èmi á polongo rẹ̀ Olúwa.
Ó ṣe mí
Hey, ọba tó ṣe mí lànà, hey, máa polongo rẹ̀.
ọba tó ṣe mí lọ́dún. Polongo rẹ̀.
Can you give God a shout of appreciation? Shout to the Lord. Hallelujah.
Hallelujah.
If you know that you are sitting, I want you to stand up. We want to dance. It's once in a while I used to feel like dancing. But when your mamas are in the house, you have to dance. I want you to dance. And as you are dancing into a new year, I see the Lord opening stories that will bring dances to your legs. Those things that will bring dance steps to your leg, they are happening to you.
Ó ṣe mí lánàá.
Oya, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí lánàá, máa polongo. Oya ṣe ó ṣe mí lánàá.
Ó ṣe mí lánàá.
Ó ṣe mí lánàá.
Èmi á polongo rẹ̀.
Come on now, everybody. Oya ṣe.
Ọba tó ṣe mí lánàá.
Oya. Hey.
Polongo rẹ̀.
Ó Ní jẹ́ ń dúpẹ́ sẹ́.
Ẹni tó ní jẹ́ dúpẹ́.
Eh? One time. Back up. When I say, are you listening? Yes. Yes. Ó yá ní ẹni tí ò ní jẹ́ ń dúpẹ́ sẹ́, ẹni tí ò ní jẹ́ ń dúpẹ́. Ó yá júlẹ̀, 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 ah ah. Ó yá ẹni tí ò ní jẹ́ ń dúpẹ́ sẹ́.
Ẹni tó ní jẹ́ dúpẹ́.
Ó yá júlẹ̀, Thomas ẹ́.
Jùlẹ̀.
Ó yá ní kó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, kó dìde láàrin.
Yé láàrin ọ̀pọ̀ ènìyàn. Ó ní láàrin ọ̀pọ̀ ènìyàn, ó máa sọ̀rọ̀ yẹyẹ.
Kó dìde láàrin ọ̀pọ̀. Ó yá ní ẹni tí ò ní jẹ́ ń dúpẹ́ sẹ́.
Ẹni tó ní jẹ́ dúpẹ́. Jùlẹ̀, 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 jùlẹ̀.
Hey, yeah. Oh yeah, you are good and your mercy is forever.
Hallelujah.
Come on, you are good and your mercy is forever.
Hallelujah.
Oh yeah, you are good, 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 yeah, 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 yeah.
Hallelujah.
Oh yeah, you are good, good, yeah, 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 yeah. Àwọn tá a máa jọ ṣe testimony nígbà tí ọdún yìí bá parí ni o. Ó yá ní sọ̀rọ̀ bá mi nínú ògo. Hey, sọ̀rọ̀ bá mi nínú ògo.
Sáré bá mi nínú ògo, nínú ògo, bá mi nínú ògo, bá mi nínú ògo.
Bá mi nínú ògo. Bá mi nínú ògo. Ó yá ṣó ti dénú ògo.
Láti nínú ògo, bá mi nínú ògo.
Ó yá everybody come on now. Ó ti dénú ògo.
Láti nínú ògo, láti nínú ògo, láti nínú ògo, láti nínú ògo.
Hey. Ó yá ní ó sọ ń bọ̀.
Oh, somebody,
Make sure you are lining up now. Ó yá ẹ dìímú sẹ́yìn. Ó yá ẹ dúró. Ah, ah, bọ́dá kí. Wait, we want to dance focus náà ní ẹ dúró. Ó yá ní pé ó sọ ń bọ̀.
oh somebody, oh somebody,
Ó sọ ń bọ̀. Ó sọ. You are not holding somebody. Somebody.
oh somebody.
Ó yá form a straight line. Form that line wherever you are. Ẹ ṣáà form line yẹn. We want to dance focus into our glory. Are you ready? 1, 2, 3, go. Come on. We are going higher. Come on. Everybody, let's go. Everybody. Oh yeah, we are going.
Fire!
We are going.
Fire!
Come on now. We are going.
Higher, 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 higher.
Hey.
Every day, it's great.
We are going.
Higher,
Hey, we are going.
higher,
Hey, we are going.
higher, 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 higher. Every day, it's great.
Are you with your handkerchief? We want to leave the Yoruba. We want to leave English. We want to enter the Igbo land now. Are you with your handkerchief? Are you here? Onye kere ụwa na-ekpe m n'ala.
In the
Hey, come on. Hey, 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 hey. Onye kere ụwa na-ekpe m n'ala. Oya Chineke ịdị mma, eh. Oya Chineke ịdị mma. Oya oyoma, oyoma, oyoma. Ebube dike, ebube dike, ebube dike, ebube dike. Oya oyoma, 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 oyoma. Oya kere ụwa na-ekpe m n'ala. Hey, Agidigba, eh, Agidigba, eh. Let me see the size. Báwo ló ṣe fẹ̀ tó? Show me the size of your God, yeah. Show me the size of your God, yeah. Hey. Show me the size of your God, yeah. Oh, yeah, who is greater than Jehovah, Lord divine? Oh.
There is no one better than Jehovah Lord divine.
Hey. We are rounding up. If you know that there is no one greater than Raise those hands. Nawọ́ ẹ méjèèjì sókè. Oya, who is greater than Jehovah Lord?
Olóyún o, there is no one greater than Jehovah.
Oya, excellent.